Ìyè ọ̀yá ẹgbà mo ti gbé fọlọ́ kò rán kò rán. Èèyàn máa ní ìrírí ẹ̀. Èmi ò wá mọ tiyín nínú gbogbo tí wọ́n kà yẹn, ṣùgbọ́n ẹ̀ lè sọ fún mi pé tiyín ò sí lára kankan. Ìgbà míì wà nínú iṣẹ́ ìránṣẹ́ tó ṣe pé àwọn ẹ̀gbọ́n àtàn tó yí ọ̀ká ọ̀rọ̀ ẹ lè má tà ẹ̀. Ẹ fẹ́ padà wá. Bí wọ́n ṣe ń fi táìmù tí mo máa lò lé mi lọ́wọ́, wọ́n náà ní kí n sọ ìrírí mi. Mo gbé wá plenty fún yín. Ní mo fi ní ẹ fún mi táìmù. Thank God fún ministration tí mo bá. Bíi pé wọ́n jí àwọn ìwé ọwọ́ mi wò, àwọn kankan ló máa ràn wá lọ́wọ́ láti la àkókò yẹn kọjá. Ṣùgbọ́n kankan wà tí wọ́n sọ tí mo fẹ́ fi kún. Ṣé rí ìṣòro àti wàhálà àwọn òbí bẹ́ẹ̀ sí láàrin àwọn aláìgbàgbọ́ mọ́? Sọ, mo ní Muslim lọ́rẹ̀, mo ń gbádùn ẹ̀jú Kristẹni mi lọ. I can tell you, wọ́n máa yẹ níbi tẹ̀sí, èmi náà máa yẹ. Tá a bá sì ń sọ pa Jésù, kò ní sọ pé mọ̀ pé yẹn wá o. Tí máa ń sọ tiẹ̀ náà tó yẹ ẹ mọ́, èmi ò ní sọ pé òṣèlú kankan, ṣùgbọ́n máa ń sọ nípa agbára tí ń ṣiṣẹ́ fún mi, àdẹ jíjẹ ẹ̀sìn. Kò kó bá mi nú ìrìn àjò, ṣùgbọ́n mo rìn má àwọn tó ń pè ní àlùfáà, wọ́n fẹ́ dá mi padà ní ọ̀nà yìí. Àwọn Yorùbá máa ń sọ wọ́n ní arìnrìn àjò ó ṣàgbà bíbí lórí tó tó ṣe bí òun. Ìgbà sísọ, ìgbà rírẹ́rìn, ìgbà fífàyà, ìgbà títanidànù àti ìgbà fífẹ́ni. Ó ń bẹ nínú ìrìn àjò. Àbá àlùbá, àbá àjẹ́ olórin, àbá àjẹ́ pásítọ̀, àbá àmọ́ iṣẹ́ wọ̀ bá àmọ́ jẹ̀mọ́ mínísítì. Gbogbo tí wọ́n kà nínú ìwé oníwàásù yìí ni èyí ó ní ìrírí àkókò rẹ̀. Onírúurú owó ní ìgbà tí àkókò wà fún. Ṣùgbọ́n nígbà tí Èṣù fẹ́ da nǹkan rú mọ́ ìjọ lọ́wọ́, ó bẹ̀rẹ̀ látòrí àwọn wòlíì sọ pé Ọlọ́run pè mí, wọ́n dẹ̀ wá da nǹkan rú lórí pẹpẹ. Màá tún sọ, wòlíì sọ pé Ọlọ́run pè mí, pásítọ̀ mi sọ pé Ọlọ́run pè mí, wọ́n sì wá da nǹkan rú lórí pẹpẹ. Ẹ ẹ lè fi ẹni tí Ọlọ́run ti ṣèjìnà pẹ̀lú ìlàkọjá, ẹ ẹ lè fi wé tí máa ń ṣiṣẹ́ ìránṣẹ́. Àwọn ìwópalẹ̀ gidi, ó yé CAC dáadáa, wọ́n gba àwọn kankan ní túlẹ̀. Àwọn bàbá tó jókòó, àwọn ṣe dáadáa. Kọ́ lọ mú graduate pé máa lọ sọ́dọ̀ bàbá tí ó kàwé lọ́kọ́. À ń sọ lónìí, nígbà táwọn wà lọ́dọ̀ bàbá, wọ́n ní àwọn wò pé church Pentecostal kan wà lára àdìbẹ̀ ni wọ́n gba àwọn program tó wọ́n ṣe àpò tí campus tí ò lè tán lára pé káwọn yà. Wọ́n lẹ́mìí Ọlọ́run sọ pé mí ìran wá sọ́dọ̀ àwọn olóyìnbó ibi tí mo rán sí. That is ministry for you. There is nothing like packaging in ministry.
Ẹ jọ̀ọ́ má bínú.
Yes.
N tí máa ń gbé mi nínú nígbà yẹn.